Sister, ẹ ṣé gan ni. Àwa máa ń béèrè question lọ́wọ́ àwọn èèyàn ní street. Ìbéèrè tí fẹ́ bí yín ni pé ká pé àwa méjèèjì tẹ wà yìí, a jọ ń lọ síbì kan, àwa méjèèjì la jọ ń lọ. Àwa débì kan, àwa rí báàgì kan tí wọ́n dì kalẹ̀. Ìgbà tá a máa súnmọ́ báàgì yẹn, a tú, àwa rí i pé owó ló wà ńbẹ̀.
Fúnkẹ́.
Ìgbà tá a máa ka owó yẹn, àjọ kà náà ni o, àwa méjèèjì. Àwa ka owó yẹn, a rí pé ó jẹ́ mílíọ̀nù 2 ó lé ní 30, which is 32 million, ₦32 million. Àwa jọ pín owó yẹn. Ìgbà tá a wá pín tán, mo wá ní kí n béèrè pé 2 million tó jẹ́ tiyín, kí lẹ̀yin rò pé lè fi establish ní Nàìjíríà tẹ̀lé máa excel?
2 million tó jẹ́ tèmi, àjọ ń lọ ni.
Àjọ ń lọ ní nà.
Àjọ ní owó.
Àjọ rí.
Àjọ adẹjọ kan. Àjọ kà sí 32 million.
Bẹ́ẹ̀ ni.
Two million wá Nínú 32 million.
Irú ọmọ wo wá rèé torí Ọlọ́run?
Pé tó kẹ̀yìn 2 million yẹn pé Kí lẹ̀yin rò pé lè fi ṣe ní Nàìjíríà tẹ̀lé máa excel?
Kí mo máa fi ṣe?
Will you keep quiet?
Ká lè jẹ̀bi ọmọ sì lè máa fún mi ní 2 million. Ṣe rí 2 million tó kù yẹn? Mo wò nǹkan tí màá fi ṣe ní ọ̀tọ̀ yìí.
You think say you dey wise?
Mo mọ̀ pé mo máa gba 30 million yẹn lọ́wọ́ yín, ẹ̀yin náà gba 2 million.
Chai, there is God o.
Bẹ́ẹ̀ ni, máa gba 30 million lọ́wọ́ yín, ẹ̀yin náà gba 2 million.
Ẹ get the question mi right. Àní.
Èmi máa gba 30 million, èmi 2 million yẹn.
You think say you dey wise?
Ó wẹ̀ yí kankan gbà kan bẹ̀.
Torí kí ni?
Àkáǹtì oògùn tí dáàdì mi bí máa lọ sàásì.
Ẹ ṣàṣì nítorí owó.
Ayẹlẹ o, ìbò sí o. Ayé dorí kodò,